Tọ́, alhamdulilayi rabbil alamin, wassalatu wassalam ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim. Àkọ́kọ́ náà, lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn pẹ̀lú ètò tí Queen Naomi àti Alhaji Oríyọmí Hamzat tí wọ́n organize, èmi náà ṣe ìbánikẹ́dùn fún gbogbo àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kí Ọlọ́run dákun kó bá wa dáwọ́ aburú dúró, má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n ojú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi wo ìṣẹ̀lẹ̀ yẹn ó yàtọ̀ síra wọn. A rí àwọn tó jẹ́ pé wọ́n ń wo ìṣẹ̀lẹ̀ yẹn níṣẹ̀lẹ̀ ní ojú pé wọ́n ń fi ojú wípé Alhaji Oríyọmí àti Queen Naomi wọ́n organize ètò yẹn dáadáa. Àwọn kan fi ojú yẹn wò ó pé wọ́n lack organization ló jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan fojú yẹn wò ó, àwọn kan sì fojú pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lálẹ́ yìí, ní èrò tèmi, ní bí mo ṣe wá, mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ pé tálíkà ṣòro, ó ṣòro ó ṣe lóore. Àfa wa Ahmad Sulaiman, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí gbogbo ẹ̀yin followers wa pátá, ẹ̀yin olólùfẹ́ pátá. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Mo fọlọ́run kí yín o, mo mọ rírì yín o. Gbogbo ẹ̀yin followers wa pátá, mo mọ rírì yín o, mo fọlọ́run kí yín o. Ọlọ́run ọba bẹ́ẹ̀ ṣe ń support wa, tẹ́ ń dúró tì wá, Ọlọ́run yóò máa bá wa dúró tẹ̀yìn náà. Ẹ tún ti ń wọlé kẹ̀tíkẹ̀tì lálẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Tọ́, Aláàjì Oríyọmí, sálàájì Oríyọmí lọ́lẹ̀ bí ń tó ṣẹlẹ̀ yẹn ni àbí Queen Naomi? Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó gba kéèyàn ó jókòó, kéèyàn má bàa ṣẹ lọ́hùn látara ẹni tọ́lọ́run bá fẹ́ ni o. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, àfi ká jókòó, ká wòye lọ́rọ̀ yẹn dáadáa, ká má bàa bu ẹni tí ó yẹ ká bú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ṣé Alhaji Oríyọmí ló jẹ̀bi lórí tó ṣẹlẹ̀ yẹn ni àbí Queen Naomi ló jẹ̀bi? Ṣé èèyàn máa fẹ́ràn tálíkà kó dáràn? Ṣé èèyàn máa fẹ́ràn tálíkà kó dáràn? Mo fẹ́ kẹ́ ẹ mà, gbogbo ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá tẹ́ ẹ wà káàkiri ayé, àwa tálíkà aṣòro ràn lọ́wọ́. Ṣé ẹni pé mo pera mi mọ́ nínú tálíkà lèmi náà wà, kọ́lọ́ ń ṣe mí lólówó. Àwa tálíkà aṣòro gbè níjà. Tálíkà òun làwólọ́wọ̀ ló gbèjà Awólọ́wọ̀ gbèjà tálíkà títí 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 àfìgbà tí tó kúkú òjijì nítorí tálíkà. Abíọ́lá, tálíkà lábíọ́lá gbèjà títí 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 títí. Àwọn èèyàn mi o, kàn náà jẹ́ èèyàn, kàn náà kú olóko ẹrú, kàn náà máa ṣe dáadáa láwùjọ, kí gbogbo owó rí bákan náà. Tálíkà lábíọ́lá gbèjà títí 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 tí tó náà kú sẹ́wọ̀n. Fúnṣọ́ Williams, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ lọ wo orúkú tó pa. Ta ló gbèjà títí títí tí? Gani, ẹ̀hìn, bàbá Gani, bàbá wa Gani tí wọ́n wà nìbàdàn yìí, kì í ṣe Gani Adams o, kì í ṣe Gani, bàbá wa tí wọ́n jẹ́ olórí, tí wọ́n jẹ́ aṣòfin. Táwọn gbogbo àwọn tí wọ́n ń kú nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ẹ lọ wo àwọn ikú tó pa wọ́n. Ṣé bí ikú kí àwọn èèyàn mi àtálíkà ni wọ́n, mo fẹ́ kí wọ́n gbégbé ayé rọrùn, mo fẹ́ kán gbádùn. Sunday Igboho náà wá, ẹ wo Sunday Igboho pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé sórí, tá a pariwo títí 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 tí. So tí Queen Naomi bá wá gbé tò kalẹ̀ in collaboration with Alhaji Oríyọmí, tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, kò lè jọ àwa lójú, kò lè jọ àwa lójú, torí pé kí ni, àwa tálíkà aṣòro ràn lọ́wọ́, tálíkà ṣòro gbèjà.
Àwọn náà kò bá àwọn lọ fẹ́ gbìjà o, àwọn náà máa kó bá ọ, àwọn náà ni wọ́n á tún máa fi ẹnu àbùkù kàn ọ́ pé sáwọn rán ọ tó bá ní, sáwọn ní kò gbèjà wọn ni. Kódà wọ́n sọ fún wọn pé ṣé àwọn sọ fún wọn pé yà ń jà wọn ni, àbáwọn sọ fún wọn pé àwọn ò rí jẹ. Kò sí tí Alhaji Oríyọmí fẹ́ ṣe, gbogbo ọ̀nà lóríyọmí fẹ́ máa gbà tẹ́ tálíkà lọ́rùn. Ẹ̀ lè tẹ́ tálíkà lọ́rùn, torí pé tálíkà náà ni ó padà sọ fún wọn pé ṣe òun rán ọ kọ́ tẹ́ ń lọ́rùn. Queen Naomi tó gbé tò kalẹ̀, ṣé torí fámìlì rẹ̀ ni? Ṣé ń tí ọmọ Queen Naomi ọjẹ ní orí ni? Ṣé ń tí ọmọ afúnyà rẹ̀ àbí bàbá rẹ̀ ní orí ni? Ó fẹ́ ṣe kíni? Ó fẹ́ tẹ́ tálíkà lọ́rùn. Àwa tálíkà, gbogbo owó sóore sóore tó bá fẹ́ sóore fún tálíkà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má bàa padà jẹ̀bi. Ẹni ó bá fẹ́ sóore fún tálíkà nílẹ̀ Yorùbá tá a wà yìí, especially ilẹ̀ Yorùbá tá a wà yìí, ìwọ tó bá fẹ́ sóore fún tálíkà nílẹ̀ Yorùbá tá a wà yìí, you have to be extraordinary careful. Tó o bá sóore jù nílẹ̀ Yorùbá yìí, wọ́n sọ fún ọ pé òun lo ògo àwọn ni. Tó o bá sóore jù, tó o wà very careful, wọ́n lè sọ pé ràwọ̀ àwọn torí kó lè kó àrísìkí àwọn lọ́jọ́ kó o máa ṣe. Tó o bá lọ raṣọ tó o ní ẹ pín fún tálíkà, aṣọ tó pín yẹn fẹ́ fi gba ògo àwọn ni. Tó bá jẹ́ pé oúnjẹ iná ló ń dá lójoojúmọ́ pé gbogbo ẹni tẹ́bí bá ń pa ẹ máa bá mi fún wọn lóúnjẹ, wọ́n á sọ pé oúnjẹ yẹn ó fẹ́ máa fi gba àrísìkí àwọn ni. Tó o bá ń rán ọmọ wọn ní skul, wọ́n lè sọ pé ògo ọmọ yín ní ń lò, ògo ọmọ yín ní ń lò, owó tí ṣé ẹ mọ bí ó ti rówó. Bọ́rọ̀ tálíkà ṣe rí nìyẹn o. Ló fi já sí pé gbogbo sóore sóore tó bá fẹ́ sóore nílẹ̀ Yorùbá yìí, you have to be extraordinary careful. Ó nìyẹn o. Ẹ wo ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ nípa Queen Naomi àti Oríyọmí Hamzat lórí kíni. Ẹ mọ kéèyàn ó tó gbé owó kalẹ̀ kó tó sọ pé òun fẹ́ fún èèyàn 5,000, ẹ̀ẹ̀ka ni. Ọlọ́run sọ ní Al-Qur'an pé wa ahsin kama ahsana Allahu ilayka. Ntí Ọlọ́run bá sọ ní Al-Qur'ani làwọn èèyàn yìí ni wọ́n fẹ́ practicalize now. Wa ahsin kama ahsana Allahu ilayka. Ọlọ́run ní ẹ ṣe dáadáa sí àwọn èèyàn gẹ́gẹ́ bí èmi Ọlọ́run ṣe ṣe dáadáa sí ni, pé ẹni Ọlọ́run bá bùkún kó náà bùkún ẹlòmíì, ẹni Ọlọ́run bá fún lówó kó máa ná fún tálíkà. Ẹ dákun, ṣé irú àwọn tálíkà tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí, ṣé wọ́n ṣe é ṣe bẹ́ẹ̀ fún ṣá? Tálíkà ilẹ̀ Yorùbá, tálíkà ilẹ̀ Yorùbá tó ṣoore fún tán, tí ó dẹ̀ fi ibi sú ọ, tí ó lógo lòlò. Tálíkà ilẹ̀ Yorùbá tó rí pé èkìsà lélẹ̀ ìwọ òjé ń fún un lásọ, wàá dẹ̀ fún un lásọ, yóò dẹ̀ padà sọ fún un pé yóò máa sọ fún ẹ pé aṣọ tó fóun o, ìwọ ló gba kádàrá òun. Tálíkà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wàá dáná oúnjẹ, wàá gbé fún un pé gba oúnjẹ o, mo rí pé bí ń pa ọ́ látànà, ọ̀ jẹun, ọ̀ jẹ́ ń jẹgi látànà. Wàá gbé oúnjẹ fún tálíkà nílẹ̀ Yorùbá, yóò dẹ̀ sọ fún ọ pé oúnjẹ tó fóun ó fẹ́ fi gba ògo ni. Tó o bá ti ń fún àwọn èèyàn lóúnjẹ jù nílẹ̀ Yorùbá yìí, yóò di wà, yóò dọ̀ràn sí Ọlọ́run. Tó bá jẹ́ pé omi ló ń fún àwọn èèyàn jù, ìwọ sí omi, kó o sí omi sílé rẹ, sí omi sílé rẹ, kó wá fi táàpù síta. Wàá rí i pé tó bá yá, wọ́n á padà sọ pé omi òun fi nǹkan kan sí tó fi ń gba ògo àwọn. Ilẹ̀ Yorùbá yìí, àfi kí Ọlọ́run ọba kó kún wa lọ́wọ́. Ìyí lọ́fà tó jẹ́ pé òṣì ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá. Ìyí lọ́fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó nílẹ̀ Yorùbá wọ́n á ṣetán láti ṣàánú. Ẹ lọ wò, ọ̀pọ̀lọpọ̀ olówó nílẹ̀ Yorùbá ò ṣetán láti ṣàánú. Ẹ rẹ̀ lómi ìdájú, ọ̀pọ̀lọpọ̀ olówó dájú, ọ̀pọ̀lọpọ̀ olówó nílẹ̀ Yorùbá dájú. Kí ni reason fi dájú? Wọ́n ti ṣe fẹ́ lómi rí ni o. Wọ́n ti pe ẹlòmíì, wọ́n ti pè lóko tí kìí ṣe tiẹ̀ rí ni o. Wọ́n ti fún ẹlòmíì ní nagijẹ tí kìí ṣe nílẹ̀ Yorùbá yìí. Tán bá ti mọ sources of income ẹ, tán máa ibi tó o ti ń rówó, tó o bá gbóúnjẹ kalẹ̀ wọn ní jẹ, tó o bá gbé ètò kalẹ̀ wọn ní wábẹ̀, tó o bá fún ọ lásọ wọn ní wọ̀ nílẹ̀ Yorùbá tá a wà yìí. Torí ìdí eléyìí, ẹ̀yin ẹ wo ètò tí wọ́n gbé kalẹ̀, kéèyàn tó lè gbé ètò kalẹ̀ fún èèyàn 5,000.
Èèyàn 5,000, kì í ṣe èèyàn 1,000 o. Ẹni tó máa bọ́, tó máa fún èèyàn 100 ló ń jẹ lẹ́ni tílẹ̀ mọ́ yìí, olówó ni. Ká tó wá sọ pé ẹni tó ní ètò fún èèyàn 5,000, one, two, three, four, five, six, ká tó ka 1,000, ká tó ka 2,000, 3,000, 4,000, 5,000. Ah ah, kí ló dé? Tálíkà ò ṣe é ṣoore fún. Àwa tálíkà à ṣe é ṣoore fún. Olówó tó bá fẹ́ ṣoore, àfi kó wà very very careful, kó jókòó, kó gbé làákàyè rẹ̀ kalẹ̀ pé ọ̀nà wo lòun máa gbà ṣe kinní yìí tóun ò fi ní jẹ̀bi, tóun ò fi ní jẹ̀bi. Ṣebí ilẹ̀ Yorùbá la wà? Ó nìyẹn, wọ́n ti dá wàhálà alẹ́ sẹ́ni ẹlẹ́ni lọ́rùn. Federal government ní ká lọ́ọ́ máa investigate, wọ́n ti ní ká máa arrest. Ṣé ń tó yẹ kó jẹ́ result fún ẹni tó fẹ́ ṣe dáadáa nínú ìlú nìyẹn? Ètò tó dáa wọ́n gbé kalẹ̀ nítorí tálíkà, tálíkà náà ló bàjẹ́. Wọ́n gbé tò kalẹ̀ nítorí tálíkà. Can you imagine pé ètò tí wọ́n gbé kalẹ̀ nítorí tálíkà, tálíkà náà ló bà ètò ń jẹ́? Ṣé ọmọ olówó wo, olówó mélòó ló máa lọ síbẹ̀ ń lọ tò torí ₦5,000 mélòó? Ọmọ honourable mélòó lẹ máa rí níbẹ̀? Ọmọ senator mélòó lẹ máa rí níbẹ̀? Wọ́n gbé ètò kalẹ̀ torí kí ìgbé ayé tálíkà ó lè dáa, ló fi já sí pé ṣé ẹ mọ̀ pé tálíkà pọ̀ ju ọlọ́lá lọ? Tálíkà, àwa tálíkà la pọ̀ jù, àwa tálíkà la pọ̀ jù. Lábẹ́ pé àwa tálíkà la pọ̀ jù, tí a bá tó ti wá rí èèyàn kan tó fẹ́ mú tálíkà kúrò nínú wàhálà, àwa tálíkà náà láti gbógun tì í. Àwa tálíkà náà láti kí ni, láti gbógun tì í. Kò sẹ́ni tó dàbí ibi ibẹ̀ yẹn tó da àwọn tí wọ́n ti torí wọn gbé tó kalẹ̀ náà dàbẹ̀rù. Ẹ̀yin wá máa wò ó, àwọn tí wọ́n ní àníyàn dáadáa, tí wọ́n ní àníyàn gidi láti gbérú ètò ìkalẹ̀ pọ̀ nù ayé o, wọ́n pọ̀ nù àwọn olówó wa o. Ọ̀pọ̀lọpọ̀ olówó tí ń bẹ ládùúgbò wa, tọ́pọ̀lọpọ̀ wa ń fojú àbùkù wò, tá à ń fojú ẹni bí wò, tá à ń fojú pé kò sáǹfààní lára wọn wò, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti try láti ran mẹ̀kúnnù lọ́wọ́ o, tọ́já sí pé ó padà já síbi, ó padà di ibi fún wọn ni o. Oore ṣòro ṣe o. Ètò tí wọ́n ti gbé kalẹ̀ l'Ondo State téèyàn òkú, wọ́n ti gbé kalẹ̀ nílùú Ọ̀ṣun State, èèyàn òkú, wọ́n ti gbé kalẹ̀ káàkiri tí ò sí kasuati kẹ̀kẹ́, oná gbé kalẹ̀ sílùú Ìbàdàn tó di wàhálà yẹn o. Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, olórí fún bàbá wa Ọ̀jájá 2. Ẹ má jẹ́ kí eléyìí ó kó ìrẹ̀wẹ̀sì. Èmi wá gbà ẹ́ níyànjú lálẹ́ yìí ni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, amóore sún ní í ṣe ní tálíkà, amóore sún ní í ṣe, amóore tẹ́ bá ń gbọ́, amóore sún ní í ṣe làwa tálíkà, amóore sún ní í ṣe ni wá. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kélé yìí, ẹ má jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì ọkàn báyìí, torí pé ní Suratu Qasas verse 77 or 88 ní àyà yẹn wà, tọ́lọ́run ti sọ pé wà má umiru illa liyabudullaha mukhlisina lahudina unafaa wayukimu solata wayutu sakata wazalika tí iná líkọ̀ yìí mọ́. Suratu Bayyina ló wà ní Suratu Bayyina, Suratu Bayyina Suratu Bayyina, Ọlọ́ni wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu dina. Ọlọ́ni mi ń pa yín láṣẹ kankan, mi ń pa yín láṣẹ illa liya'budullaha, bí kò sí kẹ́ ẹ lọ́ máa sin lọ́hùn, mukhlisina lahu dina, kẹ́ ẹ sì máa tún ẹ̀sìn Ọlọ́run ọba ṣe, kẹ́ ẹ máa fọ ẹ̀sìn Ọlọ́run ọba mọ́. Unafaa, kẹ́ ẹ máa sẹ́rí kúrò níbi tí ó lè máa mú yín sí nǹkan míì yàtọ̀ sọ́lọ́run. Ibi mo wá ń lọ gangan ni pé wáyù kí mo sọ̀ látà. Ọlọ́run ní ìrun kíkí yẹn o, ẹ máa kírun torí pé òun ni àṣùrọ́fù lè ìbádà, òun ló ga jùlọ nínú kéèyàn ó sin lọ́hùn ní ìrun kíkí. Wàyútú sàkátà, ẹ̀hẹ́n, ibi tí mo wá ń lọ gangan nìyẹn. Wàyútú sàkátà, ó ní ìhìsánù lìlì fúkọ̀ráyì, dáadáa ṣíṣe sí gbogbo àwọn kíni, sí gbogbo tálíkà. Kò sí tí olówó fẹ́ fi ṣe dáadáa sí tálíkà tójú kẹ́gbẹ́rú ètò ń kalẹ̀ lọ. Kò sí tí olówó tó fẹ́ fi dúpẹ́ fọlọ́run tójú kó gbérú ètò yẹn kalẹ̀ lọ. Olówó mélòó ní gbérú ètò yẹn kalẹ̀? Ọlọ́lá mélòó ní gbérú ètò yẹn kalẹ̀ nínú Islam? Mélòó orú rẹ̀ là ń rí nínú Christianity? Mélòó àwọn Christian tiẹ̀ máa ń gbé, kọ́ máa ń gbé kalẹ̀ dáadáa? Tẹ́ ẹ bá ń gbọ́ pé ẹ wá gbà tọ́jú ọ̀fẹ́, ẹni ojú bá ń dùn, ẹni etí bá ń dùn, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá máa débẹ̀, Christian ló máa organize ẹ̀. Christian ló máa organize ẹ̀. Ọkọ mọ̀ láàrin Christian, wọ́n máa ń ní ètò, wọ́n á dẹ̀ ní criticize, wọ́n á ní segregate pé Christian nìkan ni kó wá. Wọ́n á gbé ètò yẹn kalẹ̀, wọ́n á dẹ̀ ní kí gbogbo èèyàn, gbogbo everybody, gbogbo arúgbó, ẹni tójú bá ń dùn, ẹni ìfúnpá, ẹni wọ́n bá fẹ́ yẹ ìfúnpá rẹ̀ wò, wọ́n á wo gbogbo. Wọ́n máa ń gbé ètò ìlera ọ̀fẹ́, wọ́n máa ń gbé kalẹ̀ dáadáa. Ṣùgbọ́n eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí, ibi tá a ti mọ̀ pé tálíkà sọ̀rọ̀ ó ṣe lóore nìyẹn o. Ètò eléyìí tí Queen Naomi gbé kalẹ̀ in conjunction, in collaboration with Alhaji Hamzat Oríyọmí, ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí, ètò kí ni wọ́n pè é? Ṣe bí ètò Christmas kékeré kan festival ni, purposely for the Christians tí wọ́n fẹ́ sọdún. Sọ yẹ kí mùsùlùmí kankan lọ bẹ̀? Sọ yẹ kí mùsùlùmí kankan lọ bẹ̀? Mùsùlùmí ló máa pọ̀ jù níbi ètò yẹn. Tí wọ́n bá lọ wo, tó bá lọ, ẹ jẹ́ kán gbé líìsì àwọn tí wọ́n ti kọrúkọ sílẹ̀, kán gbé jáde, kán máa kà á. Ẹ rí porúkọ mùsùlùmí ló máa pọ̀ jù mẹ́. Kí ni mùsùlùmí nígbà tí wọ́n gbé kéde kan Christmas carnival, àbí kí ni orúkọ tí wọ́n pè é? Nígbà tí wọ́n gbé ètò kalẹ̀ fún àwọn Kírísítẹ́nì torí ọdún Christmas tí ń bẹ níta. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lọ́nláyìn, orúkọ wo ni wọ́n pe ètò yẹn? Ṣé Christmas carnival ni àbí kéde kan? Mo sábà pé àwọn ń gbé ètò yẹn kalẹ̀ purposely for the Christians. Àwọn mùsùlùmí náà lọ dábẹ̀rú o, mùsùlùmí ló lọ dábẹ̀rú o, mùsùlùmí ló lọ dábẹ̀rú o. Àwọn náà occupy ibẹ̀ o. Ṣé wọ́n pe mùsùlùmí sọ́dún mùsùlùmí náà fẹ́ ṣe sí ọdún mùsùlùmí? Ṣé bí ọdún Christmas ni? Ṣé bọ́dún Christmas ni ló ń bọ̀ lọ́nà tí wọ́n dẹ̀ gbé ètò yìí kalẹ̀, Christmas carnival? Ẹ̀hẹ́n, ọ̀dà pé wọ́n gbà á. Christmas carnival ni wọ́n pè é. Ṣé ọjà Iléyá carnival? Ẹ̀yin mùsùlùmí, àwa mùsùlùmí, kí ló dé tá a lójú tì? Kí ló dé tá a lójú tì? Sọ́jà Iléyá carnival, sọ́jà ìtúnu àwẹ̀ carnival? Tá a bá gbé carnival kankanlẹ̀, bóyá mùsùlùmí fẹ́ pín nǹkan mélòó, tẹ́ ẹ bá rí kírísítẹ́nì láàrin wa, láàrin àwọn tí wọ́n bá wá, wọn à lè pọ̀, wọn à lè pọ̀, wọn ì pọ̀.
Ṣùgbọ́n tí Christian bá fẹ́ pín nǹkan, ẹ rí ọ̀gọ̀rọ̀ mùsùlùmí, kódà ẹlòmíì yóò sọ ìjáàbù rẹ̀ nù torí pé ọ̀sàfẹ́ lọ gbà. Ó lè lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ gbogbo àfáà, ẹ mójútó yàwó yín. Gbogbo àwa àfáà, ẹ jẹ́ amójútó yàwó wa. Gbogbo àwa mùsùlùmí, àwa ìmáàmù, àwa mùásínù, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ amójútó nú ilé wa, ẹ jẹ́ amójútó ilé wa, ẹ jẹ́ amójútó àwọn ọmọ wa. Kò síbi tó ti lè gbé ètò kan kalẹ̀. Wọ́n fẹ́ pín rẹsì níbì kan ni o, wọ́n fẹ́ pín abọ́ ẹ̀wà níbì kan ni o, wọ́n fẹ́ pín gàrí níbì kan ni o. Mùsùlùmí ní ọlọ́bẹ̀ tí wọ́n á pọ̀ jù. Christmas carnival, kí ni mùsùlùmí wá ń bẹ̀? Ṣé wọ́n pè ẹni tí ìwọ wà nù ẹni tó fẹ́ ṣe Christmas? Ọ̀tọ̀ làwọn tó lọ́dún tó bá dijọ́ ọdún wọn, àwọn ọdún Christian lélẹ́yìí, ọdún Christian. Bó ti yẹ pé Christian o, ọmọ ìyá wa ń bẹnu wọn tí ó dẹ̀ dáná tẹ̀mí ọjẹ́, èmi yìí o, èmi ọjẹ́, èmi ọjẹ́. Ṣùgbọ́n wọ́n gbé ètò, Queen Naomi gbé ètò ìkalẹ̀ purposely for the Christian. Kí ni mùsùlùmí wá lọ bẹ̀? Àwọn mùsùlùmí tán lọ bẹ̀ yẹn ló yẹ ká arrest. Gbogbo mùsùlùmí tó lọ síbẹ̀ yẹn, ó yẹ kí wọ́n arrest wọn. Ó yẹ kí wọ́n lọ gba list yẹn, list tí wọ́n fi kọ orúkọ sílẹ̀. Gbogbo ẹni tí bá ti rí pé mùsùlùmí ni tó ń bẹ ní lé tó kọ orúkọ kalẹ̀ níbẹ̀, ó yẹ kí wọ́n arrest wọn. Christmas carnival, ó ṣe kán mùsùlùmí? Àwọn mùsùlùmí náà lọ dábẹ̀rù torí tí wọ́n bá lọ. Mo nígbàgbọ́ pé population tó pọ̀ tó yẹn nílùú Ìbàdàn, ah, wàláì, mùsùlùmí lọ́pọ̀ jù mbẹ́. Kí ló dé? Ẹ sì pé máa ń pèèyàn lóní fúnra ìrà yìí, ṣé bẹ́ẹ̀ yẹn máa ń pà fúnra ẹ̀ mọ́ ni? Kí lẹ̀ ń wá kiri? Kí ni ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Kí ni ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀? Àwa mùsùlùmí, kí ló ẹ dákun, kí ni tó sọnù nígbèsí ayé wa? Kí ló sọnù lára wa? Wọ́n pe ìpàdé kákó àwọn ọmọ wẹrẹ tán jẹ́ ọmọ Christian wá fún Christmas carnival. Christmas carnival ni wọ́n pè é. Are you a Christian? Kí ló wá lọ bẹ̀? Tí ó bá di àkó iléyá, tí wọ́n bá gbé iléyá carnival kalẹ̀, tí wọ́n fẹ́ ṣerú ètò yìí, ìgbà yẹn ló yẹ kí mùsùlùmí ó tó jáde láti lọ. Kí ló ń tẹ́ lọ da Christmas carnival Queen Naomi rú? Gbogbo mùsùlùmí tó bá rí orúkọ rẹ̀ nínú list yẹn, ó yẹ kán arrest wọn. Tíjọba tó bá fẹ́ ṣe investigation yẹn dáadáa, gbogbo àwọn mùsùlùmí tí wọ́n bá rí orúkọ wọn níbẹ̀, ó yẹ kí wọ́n arrest àwọn òbí wọn. Kí ni mùsùlùmí wá lọ síbẹ̀? Kí ló wá lọ síbi Christmas carnival? Kí ló wá lọ síbi Christmas carnival? Èrò ọba tí pọ̀ tó bá yẹn nà ó, èrò ọba tí pọ̀ tó bá yẹn. Wọ́n gbé kalẹ̀ purposely because of Christmas. Wọ́n fẹ́ fi ṣe bonanza láàkó Christmas ni. Ẹ̀yin ẹ wo èrò, ẹ wo èrò bó ṣe pọ̀ tó. Èrò wá pọ̀ ju nǹkan fẹ́ pín lọ. Báwo lè èrò ṣe ní pọ̀ ju nǹkan fẹ́ pín lọ nígbà tí mùsùlùmí ti dàpọ̀ mọ́ Kírísítẹ́nì pẹ̀lú àtojúbọ̀ àyọjúràn, pẹ̀lú àtojúbọ̀ àyọjúràn? Àwọn Kírísítẹ́nì gangan tí ó yẹ kí wọ́n gba ẹ̀bùn yìí, wọn à ní jẹ́ kán rí gbà. Láwọn Kírísítẹ́nì tó ti torí wọn gbé tó kalẹ̀ gan, bóyá ní Kírísítẹ́nì méjì mẹ́ta lè rí gbà. Láwọn Kírísítẹ́nì tó yẹ pé torí wọn gangan ni wọ́n ṣe gbé ètò yẹn kalẹ̀. À ń sọ eléyìí ká lè mọ, kóníkálukú ó lè mọ àwọn ààlà, àwọn ààyè tó yẹ kó máa lọ Láwọn àkó tó bá yẹ ká lọ. Ẹni tó gbétò ìkalẹ̀ ó jẹ́ onínúure, onínú dídùn. Queen Naomi tó gbétò ìkalẹ̀, tó bá dìgbà léyà, ó tún lè gbé tiléyà kalẹ̀, torí pé onínúure ni, èèyàn dáadáa ni, ẹni tó fẹ́ dáadáa fún àwùjọ ni, kò ń ṣe fún Christian nìkan. Alhaji Oríyọmí, tó bá jẹ́ pé fún Christian nìkan ni, kò yẹ kó lè lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí ni náà. Ṣùgbọ́n ó gbétò ìkalẹ̀ fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú ọmọnìyàn. Ṣùgbọ́n láàkó tí wọ́n gbé kalẹ̀ yìí, wọ́n gbé kalẹ̀ fún àwọn Christians. Kí ni mùsùlùmí lọ sí mbẹ̀? Tó bá di àkó léyà, mo nígbàgbọ́ pé Queen Naomi yóò pín nǹkan láàkó léyà, yóò tún pín nǹkan láàkó ìtúnu àwẹ̀, torí pé àìmọye Christians tí wọ́n máa ń kún wa lọ́wọ́ ní láàkó ìtúnu àwẹ̀, tí wọ́n máa ń gbé owó kalẹ̀. Àáfà, ẹ̀rọ àpò ráìsì, àfi àpò ráìsì mẹ́ta kún yín lọ́wọ́, ẹ pín. Àfi àpò ráìsì mẹ́rin kún yín lọ́wọ́, ẹ pín. So àkó táwa náà bá ń ṣe ìtúnu àwẹ̀ ní ọdún iléyá ni, àwọn Christian ni a tún máa pín nǹkan láàkó yìí. Ó túmọ̀ sí pé àkó ọdún oníkálukú, wọ́n ní ètò fún. Wa ahsin kama ahsana Allahu ilayka. Àṣẹ tí Ọlọ́run bá pa gbogbo wa nìyẹn. Gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣe dáadáa nínú ìgbésí ayé rẹ̀, Ọlọ́run fẹ́ kí ló ẹbẹ́ náà ó ṣe kíni, kó ṣe dáadáa nínú ìgbésí ayé ọmọnìyàn míì. Wàyútú sàkádà tí Ọlọ́run bá sọ nínú sọ́tù báyìí náà pé ẹ yọ sàká o, sàká tí Ọlọ́run ọba bá ní ká yọ yẹn, sọ ọmọ pọ́pọ́sì ẹni ìhìsánù lìlì fúkọ̀rọ̀ ayì ni ká lè fi ṣe dáadáa. Ọlọ́run fẹ́ ká ṣe dáadáa láàrin ara wa. Ìmọ̀ ó jẹ́ Kírísítẹ́nì o, ìmọ̀ ó jẹ́ mùsùlùmí o, ìmọ̀ ó jẹ́ ẹlẹ́sìn àbáláyé o, Ọlọ́run bá fẹ́ dáadáa láàrin ara wa. Ọlọ́run fẹ́ ká ṣe dáadáa láàrin ara wa. Ọlọ́run fẹ́ kí olówó ṣe dáadáa sí tálíkà. Ṣùgbọ́n ẹ wo irú àwa tálíkà tá a wà nílẹ̀ Yorùbá, asọ́bọ̀hún aṣòro ṣe dáadáa fún. Tó o bá pín mọ́sà ńlé rẹ lénìí, tábọ̀ jẹ́. Tó bá dijọ́ kejì tó tún pín mọ́sà, tábọ̀ jẹ́. Tó bá dijọ́ kẹta tó o bá gbé mọ́sà ta, á ń sọ pé òun fi mọ́sà yẹn òfin kó àsìkí àwọn ni. That is ilẹ̀ Yorùbá for us. Tó o bá pín aṣọ lénìí, tábọ̀ wọ̀, ìwọ ló fowó ara ẹ̀ rà o, torí pé ó rí pé aṣọ tí aṣọ wọn àkísà náà wọ̀ lójú ọmọ pín fún wọn o. Àníyàn tiẹ̀ nìyẹn o, pé ó fẹ́ change ìgbésí ayé wọn, káwọn náà lè máa bẹ́gbẹ́ pé ká lè máa wọṣọ tó dáa. Àníyàn tí wọ́n fi ń pín nìyẹn o. Tó o bá fún ọ láṣọ lénìí tán bọ̀ wọ̀, tó fún ọ láṣọ míì lọ́la tán bọ̀ wọ̀, tó bá dọ̀tún la tó o bá fún ọ láṣọ nílẹ̀ Yorùbá, à ń sọ pé ó fẹ́ gba àrísìkí àwọn ni. That is Yorùbá for us. So torí ìdí eléyìí, gbogbo olówó, gbogbo ẹni ọlọ́nkẹ́ tó bá fẹ́ ṣèràn mẹ̀kúnnù lọ́wọ́ ilẹ̀ Yorùbá, be wise, be wise. Jókòó kó rò ọ̀nà wo ló gbà ran mẹ̀kúnnù lọ́wọ́ tí tó ò ní padà gba ìsọnù, torí pé ìsọnù lọ́pọ̀lọpọ̀ ẹni tó bá ran mẹ̀kúnnù lọ́wọ́ padà máa ń gbà. Ṣé bí mẹ̀kúnnù ní Sunday Igboho ràn lọ́wọ́ ń jẹ́ òní ìtọ́ padà gbà sọnù? Ẹ mẹ́ta padà ń sọ ni, tá ń ran, tá ń ran lọ́pọ̀lọpọ̀ bá padà ń sọ. Ṣé kìí ṣe mẹ̀kúnnù? Kìí ṣe mẹ̀kúnnù ó ní Fúnṣọ́ Williams ràn lọ́wọ́ títí tọ́mẹ́mí ẹ lọ. Kìí ṣe mẹ̀kúnnù l'Abíọ́lá ràn lọ́wọ́ títí tọ́mẹ́mí ẹ lọ. Kìí ṣe mẹ̀kúnnù ó ní Awólọ́wọ̀ ràn lọ́wọ́ títí tọ́mẹ́mí ẹ lọ. Síbẹ̀síbẹ̀ mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù aṣòro ràn lọ́wọ́. Ẹni ó bá fẹ́ ràn mẹ̀kúnnù lọ́wọ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú mẹ̀kúnnù. Ẹni ó bá ṣe ràn lọ́wọ́ ní kẹ́ ẹ ràn lọ́wọ́ nù mẹ̀kúnnù. Ẹni tí ó bá ti ṣe ràn lọ́wọ́, ẹ fi lẹ̀, ẹ jẹ́ ó jìyà kú, ẹ jẹ́ kó jìyà kú. Ẹni ó bá ṣe ràn lọ́wọ́ nù mẹ̀kúnnù ní ẹ ràn lọ́wọ́ o.
Ẹni tí ọ̀rọ̀ ṣe ràn lọ́wọ́, ẹjọ́ jìyà kú o. Ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù ò ṣe ràn lọ́wọ́ o. Gbogbo mẹ̀kúnnù kọ́ lẹ́sẹ̀ lè ràn lọ́wọ́ o. Ẹ fẹ́ ràn ẹlòmíì lọ́wọ́, ibi ní òfin sún yín o. Ẹ fẹ́ ràn ẹlòmíì lọ́wọ́, yóò fa àkóbá fún yín. Ẹ fẹ́ ràn ẹlòmíì lọ́wọ́, yóò mú ilẹ̀, yóò mú ilẹ̀, yóò fà ilẹ̀, yóò mú ilẹ̀ fọ́tà. Ẹni tá ràn lọ́wọ́ tí yóò mú alẹ̀ fọ́tà, ọlọ́mọdé á ràn lọ́wọ́. Ó nu nísìn, ó nu iléeṣẹ́ Àgídìgbò lọ́dá páropáro. Kọ́lọ́ńdàkùn má fàbúrú ṣe Alhaji Oríyọmí Hamzat, kọ́lọ́n bá wa dúró tì í. Bẹ́ẹ̀ náà sì ni Queen Naomi. Ọlọ́run kọ́lọ́n wọlé àánú rẹ̀, kọ́lá pé ó fẹ́ ṣe nǹkan yẹn pẹ̀lú inú kan àti ọkàn kan. Ọlọ́run dákun má fàbúrú kàn án. Ọlọ́run má fàbúrú kàn án. Ọlọ́run má fàbúrú kàn Queen Naomi. Ọlọ́run dákun máa bá wa gbéga, máa bá wa dúró tì í. Ọlọ́run má jẹ́ ó jẹ̀bi lórí eléyìí. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run má jẹ́ kó náà jẹ̀bi lórí eléyìí. Ẹ wá wò gbogbo àwọn táwọn sọ pé wọ́n lọ síbi prógámù tí ọkàn wọ́n yìí. Wọ́n gbé Christmas carnival fún àwọn Kírísítẹ́nì, mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ̀. Ẹ̀yin ẹ lọ wo bẹ̀, ẹ lọ bèrè àkọọ́lẹ̀, mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ̀. Wọ́n gbé kalẹ̀. Kí ló fà á tí mùsùlùmí pọ̀ jù ń bẹ̀? Ẹ rí i pé òsì ni, òsì ni, òsì ni, ìyà, fákírù, fákírù ni, òṣì ti pọ̀ jù, ìyà ti pọ̀ jù. Ntí ọlọ́jẹ́ kọ́pọ̀lọpọ̀ kọ́ máa lọ síbi tí ọ̀kan tó sì ọba pọ̀, tó sì ọba pọ̀. Ẹ dákun, wọ́n gbérú ètò yìí kalẹ̀, wọ́n ní ìdè yẹn 5,000. Ẹ wá dúró èrò tọrọ lọ síbẹ̀. Ẹ wá dúró èrò tọrọ lọ síbẹ̀. Wàláhì, mo fi Ọlọ́run búra, ní Saudi, ní Saudi, ṣé àpáwọn Saudi máa ń pín nǹkan ọ̀fẹ́ gan? Ẹni ọba ti lọ Saudi dáadáa, tó ti lọ dáadáa, àwọn Saudi màmá pín nǹkan ọ̀fẹ́ gan o. Tá a bá lọ sí ìdí Kaaba, tá a bá lọ sínú Haram, tá a bá ń bọ̀, tó o bá ń lọ, máa pín nǹkan ọ̀fẹ́. Tá a bá tó bọ̀ wá, máa pín nǹkan ọ̀fẹ́. Ẹ bìlú pé tí wọ́n bá ń pín nǹkan ọ̀fẹ́ yìí, ẹ lè rí ọmọ Saudi gangan kọ́ máa jà, kọ́ lọ́ máa jà nítorí tí wọ́n bá ti ń pín nǹkan ọ̀fẹ́. Ẹ lè rí ọmọ Saudi o, ẹ lè rí ọmọ Saudi bẹ́ẹ̀. Àwa náà la máa pọ̀ jù mí, táàtún máa tira wa. Àwa la máa pọ̀ jù mbẹ̀. Iṣẹ́ àwa Nàìjíríà nìkan o, àwa Áfíríkà generally, àwa Áfíríkà generally, ẹ lè rọ́mọ Saudi. Àwọn torí pé àwọn ni wọ́n ń kọ́ nǹkan yìí wá. Wọ́n á fi tírélà load omi wá, wọ́n á fi tírélà load dàbínù wá, ajúà, wọ́n á fi tírélà load ajúà wá. Wọ́n wá kó kalẹ̀ láwọn omi tútù, àwọn dàbínù pẹ̀lú oríṣiríṣi èso. Wọ́n wá máa pín gbogbo ẹni tí bá ti ń lọ. Wọ́n wá máa pín àwọn tẹ́ bá rí táwọn èèyàn bá rọ́ lọ bẹ̀ tí bá ti ń tó kálukú fẹ́ gbà. Ẹ lè rí ọmọ Saudi gangan gan níbẹ̀ kọ́ máa kó náà máa dùn, kọ́ máa jìjà pé òun fẹ́ gba tí wọ́n ń pín. Ẹ lè rí wọn bẹ̀. Kí ló dé tẹ́ ẹ lè rí wọn bẹ̀? Torí pé kò sí òṣì, kò sí òṣì ní Saudi, kò sí òṣì ní Saudi. Àwọn Áfíríkà tá a bá lọ, láàmà léra wa, láàmà tó fúnra wa, láàmà tira wa. Àwọn Áfíríkà generally, kì í ṣe Nàìjíríà, sọ pé Nàìjíríà, àwa Nàìjíríà nìkan o, àwa Áfíríkà generally, tí wọ́n bá ń pè nǹkan ní Saudi, kí ló fà á? Tó bá jẹ́ pé àwa náà rọrùn lọ́dọ̀ wa ni, àní lọ àtún ní dé Saudi ká tún lọ máa jà sí. Wọ́n ń pín omi, wọ́n ń pín dàbínù, wọ́n ń pín. Àwọn tí wọ́n rọrọ̀ láàrin wa, tí wọ́n bá lọ, àwọn ò lè jà sí o. Ṣùgbọ́n ẹni tí ò rọrọ̀ tó lọ sí Saudi, tó jẹ́ pé orí lórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ló fi débẹ̀, wọ́n wá máa pín pure water, wọ́n á máa pín ájú, àwọn á máa pín, kò ní í jàǹbó yóò jà sí ẹgbẹ́. Kódà tó bá ń pín nǹkan láàrin èrò, ẹlòmíì yóò máa sáré lọ bẹ̀ ni pé ẹ dákun, tèmi dà, tèmi dà. Ẹ̀ẹ́dẹ̀ lè rí ọmọ Saudi kankan kó sí bẹ́ẹ̀, torí pé kí ni wọ́n rọrọ̀, kí náà fẹ́ jẹ sẹ́ńtàn jẹ náà rí ni. Ṣùgbọ́n poverty Òun lọ́kọ̀ sí tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn o. Ọdún wo la tó fẹ́ kó nù poverty? Ọdún wo la tó fẹ́ kó nù pé wọ́n pe àpèjọ ń bì kan, èrò wa lọ bí bàbá sùá torí pé wọ́n fẹ́ gba sàrà sàrà, torí pé wọ́n fẹ́ gba sàrà bí ajá, torí pé wọ́n fẹ́ lọ gba sàrà bí ẹran. Ẹ wo tí ẹran gan, tí èèyàn bá fẹ́ fún ẹran gan ní sàrà, sọ yẹ kẹran ó lè kú wọ́n ṣe kú? Sọ yẹ kẹran ó lè kú bí wọ́n ṣe kú yẹn? Apọ̀jù òsì, ilé kókó òsì, oní máa bí ń tọ́sẹ̀lẹ̀ yẹn. À ń fi eléyìí rọ bàbá wa Tinubu kí wọ́n gbégbèsè, kí wọ́n gbìyànjú lórí ẹkọ́nọ́mì wa. Apariwo pariwo lórí Yorùbá Nation. Àwọn tí wọ́n jẹ́ tálíkà yìí náà takò wá, wọ́n takò wá tán nísìnyí, wọn àrí nǹkan kan ṣe sí mọ́. Apariwo pariwo pariwo, gbogbo ariwo tá a pa lọ́wọ́ níjọ́ náà lọ́hùn ní gbogbo bá ṣe ń pariwo Yorùbá Nation ni o, Yorùbá Nation ni o, Yorùbá Nation ni o. Tán ní kí Tinubu ó ṣe. Nígbà Tinubu ṣe tán ní tó ṣe nísìnyí, kí ni result? Wọ́n balẹ̀ ọmọ Adéyẹmọ jẹ́ torí pé ó gbé Yorùbá Nation dání. Bàbá Professor Banji Akíntóyè, wọ́n lé wọn kó Nàìjíríà torí pé wọ́n ń pariwo Yorùbá Nation, torí pé a ti rí i pé ọkọ̀ inú ọkọ̀ tá a wọ̀ yìí, ibo ló fẹ́ gúnlẹ̀ sí? Ibo ló fẹ́ gúnlẹ̀ sí? Inú ọkọ̀ tá a wọ̀ yìí, ibo ló fẹ́ gúnlẹ̀ sí? Ìlú tó sì bá ti pọ̀ nírú tí tó ṣẹlẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Ẹ lè rí àwọn tọ́lọ́run ti kẹ́ tán yányán kí wọ́n dámọ̀ràn tán dámọ̀ràn yẹn. Ẹ lè rí wọn láéláé. Àwọn tọ́lọ́run ti kẹ́ tán yányán, wọn à lè dámọ̀ràn rẹ̀ torí pé wọ́n mọ̀ pọ̀ sí pọ́ńlù, àwọn ọ̀padà jẹ̀bi. Òṣì ó ti pọ̀ jù. Wọ́n mọ̀ pọ̀ sí pọ́ńlù páwọn ọ̀padà jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbérù gbèsè ìlànà wọn àgbérú ẹ̀ mọ́, wọn àṣẹ mọ́. Queen Naomi nísìnyí, nígbà tí àwọn tálíkà ti fi wá wọn kọ́lọ̀ ń jẹ́ kó náà lè ṣe mọ́. Fúnra tálíkà nílẹ̀ Yorùbá ni wọ́n máa ń lé olóore wọn dànù. Fúnra tálíkà ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń lé aláàánú wọn dànù. Torí pé tálíkà ilẹ̀ Yorùbá ò ṣeé ṣe lóore, ibi náà fi padà sán. Wọn ṣeé ṣe lóore, tálíkà ilẹ̀ Yorùbá ò ṣeé ṣe lóore, ibi ni wọ́n á padà fi sán. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ran tálíkà lọ́wọ́ tó nílẹ̀ Yorùbá, yóò padà fi ibi sán ni. Gbogbo oore tẹ́ ẹ bá fẹ́ ṣe tálíkà nílẹ̀ Yorùbá, ẹ ṣe níṣe pé ẹ ṣàṣedànù. Ìwọ tó o bá ṣoore fún tálíkà nílẹ̀ Yorùbá, tó o bá ń retí pé òun retí ẹ̀san látọ̀dọ̀ rẹ̀ pé yóò fi yìn ọ́, má retí pé tálíkà ó fi oore yìn ọ́ nílẹ̀ Yorùbá o. Ẹni Ọlọ́run bá ní kó fi oore yìn ọ́ nílẹ̀ Yorùbá, dúpẹ́, ẹ̀sà ni. Èmi ò mọ ìlú mi o, mi mọ ìlú mi o, ṣùgbọ́n tálíkà ilẹ̀ Yorùbá wọn ìfòòrè yìnyín hàn tó kó bá ọ ní. Ìyẹn ọ̀wá ní kéèyàn ọmọ ṣe dáadáa o, ìyẹn ò ní kéèyàn. Ṣùgbọ́n ìwọ tó o bá fẹ́ ṣe dáadáa, ṣé ní ṣe pé o fẹ́ ṣe àṣedànù síwájú, o fẹ́ ṣe oore síwájú Ọlọ́run, o fẹ́ ṣàṣedànù lára ènìyàn, kó o gba ẹ̀san rẹ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó wáyé pé o ti wò pé àwọn tálíkà yìí tí ń bá ti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe dáadáa, wọn à lè ṣe dáadáa kankan. Bá a ṣe dá tálíkà lẹ̀ Yorùbá nù. Lẹ́yìn ká tó kó mẹ́yìn ká tó máa sọ pé kíní ń pín, ó pé kíní kan, ó pé ráìsì làjẹ abọ́, ó pé kíní ń pín náà. Táwọn èèyàn tó wá lọ, tó wá kó àwọn èèyàn adúrú èrò tó pọ̀ yẹn tó kó wọn jọ nígbà tó máa pọ̀ wò ní tí ó pè fún wọn, kí ló kó wọn jọ sí. Èyí tí tálíkà tó máa sọ nìyẹn, aláìmoore ni tálíkà alẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá fẹ́ gbérú ìgbésẹ̀ àti Queen Naomi gbé, ẹ gbé pẹ̀lú ọgbọ́n àti làákàyè. Ẹ Sóore sóore nílẹ̀ Yorùbá, ẹ sọ́ra kó oore ọmọ bá dìbì. Kọ́lọ́wọ́ bá wa kún Queen Naomi lọ́wọ́ o. Alhaji Oríyọmí Hamzat, kọ́lọ́wọ́ bá wa kún wọn lọ́wọ́, kọ́lọ́wọ́ má dojú tì wọ́n, kọ́lọ́wọ́ bá wa ṣe dáadáa fún wọn. Torí pé kò sí ní tí Ọlọ́run ọba bá fẹ́, kò sí ní tí Ọlọ́run ọba fẹ́ ju ká ṣe dáadáa láàrin ara wa lọ. Man la yarhamu nasa la yarhamuhullah. Ẹni tí kì í bá ṣàánú èèyàn, Ọlọ́run ní ṣàánú rẹ̀ o. Ó dá kéèyàn máa ṣàánú, ó dá kéèyàn máa ṣàánú, ṣùgbọ́n bó ṣe dá kéèyàn máa ṣàánú tó, àánú ṣòro ṣe nílẹ̀ Yorùbá o. Àánú ṣòro ṣe nílẹ̀ Yorùbá o. Àánú ni Queen Naomi fẹ́ ṣe. Èèyàn 5,000, kéèyàn ó gbé ètò kalẹ̀ fún èèyàn 5,000, ẹ wo millions tó fẹ́ ná, ẹ wá dúró millions tó fẹ́ ná. Sọ yẹ kí irú ẹni bẹ́ẹ̀ tún jẹ̀bi. Àwọn tálíkà àwọn géètì, tálíkà, ìṣesí tálíkà nù, ìṣesí tálíkà kò lè kúrò lára tálíkà. Kò sí bẹ́ẹ̀ lè sọ pé ẹ fẹ́ ran tálíkà lọ́wọ́, yóò padà fi ibi sún yín ni. Àwọn tó fẹ́ ràn lọ́wọ́, sọ yẹ kí wọ́n géètì, sọ yẹ kí wọ́n dabẹ̀ ń rú náà. Ẹ dákan, sọmọ Dangote lọ lọ wó géètì, sọmọ Ọ̀tẹ́dọ́lá lọ lọ wó géètì, ṣebí tálíkà ara wa náà ni, ìbáwa tálíkà náà ni. Àwa tálíkà, àwa la fẹ́ gba tán fẹ́ pín, àwa náà la tún dábẹ̀ rú. Sọ bójúmu sọ́dà bẹ́ẹ̀, ṣé ẹ̀jẹ̀ káwa tálíkà yòókù ọ̀rá àánú báyìí ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ tálíkà tí ń fẹsẹ̀ gbálẹ̀ tí ọ̀rá àánú gbà, àwọn tálíkà ara wa náà ló ṣe àkóbá, torí pé wọ́n ti wò pé irú kan náà ní gbogbo wọn. Bẹ́ẹ̀ lẹ́ fẹ́ sóore fún wa nísìnyí. Kíní kan tó wá bà tálíkà jẹ́ o, nínú àìní o, ó tún wá lójú kòkòrò. Nínú àìní tálíkà, ó tún lójú kòkòrò. Tẹ́ ẹ bá lẹ fẹ́ pín nǹkan 1,000 fún èèyàn 1,000, ẹ sì máa tó rí inú tálíkà yẹn, ó ti gba o. Ẹlòmíì yóò fẹ́ gbẹ́ méjì, yóò fẹ́ gbẹ́ mẹ́ta. Nínú tálíkà ni ẹ fẹ́ pín nǹkan fún èèyàn 1,000, ẹ sì máa rí tálíkà tí wọ́n á lọ mọ change aṣọ tí a fẹ́ gbẹ́ méjì ẹ̀mẹ́ta. Ẹ dákun, ẹni tó gbé nǹkan wá, ẹni tẹ́ ẹ fún ní obì tó fewé bò, ṣé ẹgbọ́n bí ẹni tó fún yín ni? Ẹni tó gbé nǹkan wá tó lòun fẹ́ pín fún èèyàn 1,000, ǹjọ́ yẹ kí tálíkà ò tó máa ṣera wọn, kéèyàn kan máa gbẹ méjì, kéèyàn kan máa gbẹ mẹ́ta? Torí ìdí eléyìí, oore tálíkà ṣòro ṣe nílẹ̀ Yorùbá. Mùsùlùmí aláyọjúràn, Kírísítẹ́nì Christmas carnival ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n fẹ́ ṣe. Kí ni mùsùlùmí wá lọ ọbẹ̀? Mùsùlùmí gbogbo àwọn mùsùlùmí tó lọ ọbẹ̀ náà lọ dábẹ̀rù, àwọn mùsùlùmí lọ dábẹ̀rù. Ó yẹ kí wọ́n àárẹ̀ sí gbogbo mùsùlùmí tó lọ. Ó yẹ kí wọ́n àárẹ̀ sí gbogbo mùsùlùmí tó lọ. Àwọn mùsùlùmí ló lọ dábẹ̀rù. Tí wọ́n bá ṣe títí mùsùlùmí àti tàwọn Kírísítẹ́nì tán, tó bá dìgbà léyá, wọ́n á organize títí mùsùlùmí. Tó bá dìgbà àtúnú, wọ́n á organize títí mùsùlùmí. Àkó Christmas rèé, ètò yẹn wọ́n gbé kalẹ̀ fún àwọn Kírísítẹ́nì ni. Kí ni mùsùlùmí lọ sí ń bẹ̀? Àwọn mùsùlùmí tán lọ lọ́dàrú. Tí mùsùlùmí ò bá lọ, èrò lè pọ̀ tó bá wọn. Tí mùsùlùmí ò bá lọ, èrò lè pọ̀ tó bá yẹn. Kí ni mùsùlùmí wá lọ? Kí ni mùsùlùmí wá lọ? Àyọjúràn pọ̀, etí ọ̀kàn wá lọ́wọ́ lẹ́sẹ̀ ó ti kí ló dé? Tán bá lọ wádìí, ó lè jẹ́ Abdullahi àti Samad, ó lè jẹ́ ọ̀nà, ó lè jẹ́ ọ̀nà, ó lè wà nínú àwọn tí wọ́n ti géètì, tí wọ́n wó géètì. Nínú àtàn lọ, tán bá wò bá tán bá wò ìyàwó àbá máa wà nù wọn. Tán lọ, tán fẹ́ lọ gba Christmas rice Christmas carnival. Ẹlẹ́yà lè wà nù wọn tí ó sọ ẹ̀ hánú torí pé fẹ́ lọ gba rice Christmas carnival. Ọmọ àfa lè wà nù wọn o Níbẹ̀ yóò ṣe ní wà congested? Tó bá lọ já sí pé mùsùlùmí ọ̀sàyọjú ràn lọ síbẹ̀ yẹn ni, ibẹ̀ yẹn ò ní wà congested. Tí mùsùlùmí ọ̀bá ṣàyọjú ràn lọ, tí wọ́n rí pé ètò yìí purposely is for the Christians, tí wọ́n dẹ̀ allow àwọn Christians láti lọ gbádùn program tí wọ́n gbé kalẹ̀ fún wọn, kò ní wà congested. Tó bá di àkó ìtúnú àwẹ̀, mo nígbàgbọ́ pé Queen Naomi ó máa gbé ètò kalẹ̀ náà fún Muslims, ó máa gbé ètò kalẹ̀ fún Muslims. Tó bá di ìgbà léyá, tí ó bá sínú àwẹ̀, tó bá di ìgbà léyá, ó máa gbé títí Muslim náà kalẹ̀. Gbogbo ọ̀nà tí tálíkà ń gbà lé olóore sánú, àwa ní àwọn olówó wọn àfẹ́ ran mẹ̀kúnnù lọ́wọ́ náà. Ọ̀nà wo ọ̀nà dà tó lówó gbà ran mẹ̀kúnnù lọ́wọ́? Sẹ́nu kẹ́ ẹ dára sí wọn lọ́rùn yìí náà gbà rìn lọ́wọ́. Sẹ́nu kẹ́ ẹ dá wàhálà kalẹ̀ sí wọn lọ́rùn yìí náà gbà rìn lọ́wọ́. Mo rí fídíò kan níbi tí Saheed Òṣùpá ti lọ ṣe, tó ti lọ play, tí Saheed Òṣùpá wà first láti mú ìgò, torí kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Saheed Òṣùpá kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ṣebí nígbà tí wọ́n frustrate ẹ̀ ló mógò pé olórí ibú yín ẹ̀ ní bà tèmi jẹ́, kẹ́ ẹ tó bà tèmi jẹ́, èmi náà màá hàn ní àsàlásà bàbá làrúbà. Ṣé ní nígbà tó fẹ́ tán máa àwọn olófẹ́ hàn léèmọ̀? Ṣé bẹ́ẹ̀ tálíkà náà ni? Ṣé kì í fún wa lówó ni? Ṣé bí máa fún wa lówó? Ṣé Saheed Òṣùpá yìí fún wa lówó ni? Síbẹ̀síbẹ̀ wọ́n á tó terrorize rẹ̀. Gbó fún wa lówó jù bẹ́ẹ̀ lọ, kò ní ká má dá wàhálà lẹ̀. Wọ́n á tún dá wàhálà lẹ̀ sí lọ́rùn. Wọ́n á tún dá wàhálà lẹ̀. Wọ́n lè máa lura wọn kán máa jà táwọn fẹ́ẹ́ bá gba alágo jẹ́. Wọ́n gbé program yẹn kalẹ̀ fún àwọn ọmọdé. Kí ni àwọn àgbàlagbà wá lọ bẹ̀? Kí ni àwọn àgbàlagbà wá lọ bẹ̀? Àwa tálíkà, ẹ jẹ́ ká máa appreciate àwọn olówó, àwọn tọ́lọ̀ ń kẹ́, tí wọ́n jẹ́ onínúure, tí wọ́n ní ètò fún tálíkà. Ẹ jẹ́ ká máa appreciate wọn. Àwa tálíkà, mò ń rọ̀ wá, mo ń fi àsìkò yìí rọ̀ wá, torí inú tálíkà lèmi náà wà. Ẹ jẹ́ ká máa appreciate àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn tí Ọlọ́run bá kẹ́, tí wọ́n dẹ̀ ṣetán láti ná owó wọn láti fi tó ìgbésí ayé tálíkà ṣe. Ẹ jẹ́ á máa appreciate wọn instead tá a fi máa ṣàkóbá fún wọn, tá a máa dá wàhálà alẹ̀ sí wọn lọ́rùn, tá a máa dáràn sí wọn lọ́rùn. Ẹ jẹ́ á máa appreciate wọn. Àwọn tí wọ́n ṣetán láti ran tálíkà lọ́wọ́ pọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ pé ẹ bó o la ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́, àwọn ẹni yìí wèrè pọ̀ nù wọn. Tó o bá lọ ràn wọ́n lọ́wọ́ ní ìsinyìí, ọ̀tọ̀ ní tán tó máa sọ. Tó o bá ti ń náwó jù ládùúgbò, táwọn máa fi tó o ti rówó, wọn á lọ sògùn owó ni. Ẹ jẹ́ méjì ológo yín, ẹ jẹ́ má gbowó lọ́wọ́ rẹ̀, ọdẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọ́n tún criticize yẹ. Oúnjẹ tí ń pín lójoojúmọ́, ẹ jẹ́ má jẹ́ ń jẹ rẹ̀ mọ́. Àmọ́ bí o ti rówó, ògo wa ní ń lo, ọdẹ ń dáná oúnjẹ fún wọn torí pé orí pé ebi ń pa wọ́n, ìyẹn tó máa dín ọ̀ǹgà kù ládùúgbò, torí ẹ̀ ló ṣe ń ṣe o. Síbẹ̀síbẹ̀ wọ́n á tún máa criticize ẹ ládùúgbò pé ẹ jẹ́ má lọ jẹun níbẹ̀, ògo yín ní ń lò. Torí ìdí eléyìí, Alhaji Oríyọmí Hamzat, mo ṣe ìbánikẹ́dùn lórí n tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn pẹ̀lú program eléyìí tí ẹ gbé kalẹ̀ láti in conjunction with Queen Naomi. Ọlọ́run má jẹ́ ká irú wàhálà bá máa o. Ọlọ́run má jẹ́ àárí ẹni tí ó dáràn sí wa lọ́rùn o. Ọlọ́run ọba yóò bá wa dúró tì yín o.
Ọlọ́run yóò bá wa kún yín lọ́wọ́ o. Àtẹ̀yìn àti Queen Naomi, Ọlọ́run yóò máa bá wa protect yín. Aláníyàn rẹ ní Queen Naomi o. Wàláì, abiyamọ ni woman yẹn, abiyamọ ni woman yẹn, aláníyàn rẹ sì ni, ẹni tó ní àníyàn dáadáa sí ọmọ làkejì ni. La yuminu ahadukum, Ànábì ní àti àní tí ìgbà pé èèyàn kan jẹ́ onígbàgbọ́, hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi, ó dìgbà tí ó bá tó fẹ́ fún ọmọ nìkejì rẹ̀, tó bá tó nífẹ̀ẹ́ ọmọ nìkejì rẹ̀ dédé tó nífẹ̀ẹ́ síra rẹ̀, tó fẹ́ fúnra rẹ̀ yẹn, tó bá tó fẹ́ fún ọmọ nìkejì látò gbà pé onígbàgbọ́ òdodo lèèyàn. So Queen Naomi, kí ni wá? Ẹ dákun, ṣé ọfẹ sọfẹ gbàgbọ́ tí ìbò ni? Kò gbàgbọ́ tí ìbò, kò wá nǹkan kan lọ́dọ̀ tálíkà. Ọlọ́run ti kẹ́ already. Ẹ̀yin tálíkà, àwa tálíkà ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé kí ni Queen Naomi wá? Kí ni tó ń wá? Ọlọ́run ti kẹ́, Ọlọ́run ti kẹ́. Dèdè tó lọ́n fún yẹn ló wò pé kóun náà tún ná jáde mbẹ̀. Ǹjọ́ wá yẹ kárí àwọn èèyàn kan pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ lọ babẹ̀ yẹn jẹ́, àwọn fẹ́ dabẹ̀ rú? Ẹni tí nǹkan yẹn ọ̀kan kò yẹ kó lọ. So torí ìdí eléyìí, a ní láti ṣàdúrà fún aláníyàn rẹ̀. Ẹni ó bá ti láníyàn rẹ̀, a ní láti ṣàdúrà fún Queen Naomi. Ọlọ́run ọba ò ní jẹ́ ó ṣubú láéláé o. Ọlọ́run yóò bá wa là wọ́n nínú eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, yóò sì bá wa dúró tì wọ́n. Òkúta ọ̀rọ̀ worldwide, mo fọlọ́run kí àfa àtàpà, mo fọlọ́run kí, mo fọlọ́run kí, ẹ ṣeun gan, thanks for support. So torí ìdí eléyìí, Ọlọ́run ọba ò ní fi Queen Naomi sílẹ̀ o. Ẹni tó lánìyàn tó gbé ètò tó dáa tó bá yẹn kalẹ̀, Ọlọ́run ò ní fi sílẹ̀ o. Alhaji Oríyọmí, Ọlọ́run ò ní fẹ̀yìn náà sílẹ̀ o. Ọlọ́run máa dúró tì yín o. Ipá ọ̀tá ò ní ká yín o. Èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ lórí, kò ní ṣẹlẹ̀ Queen Naomi lórí. Gbogbo ẹni ó bá fẹ́ ran mẹ̀kúnnù lọ́wọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mẹ̀kúnnù ṣòro ó ràn lọ́wọ́ o. Àwọn lẹ fẹ́ ràn lọ́wọ́, àwọn náà máa fẹ́ tún kó báyìí. Àní rógun àkóbá o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.